Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa la wà yìí. Ilé ẹjọ́ títí ní tó bá tún di àárọ̀ ọ̀la, àwọn máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Rahman Adédọ̀yìn tí wọ́n ní àfúrásì pé wọ́n ní wọ́n pa Timothy Adégòkè. Ọ̀rọ̀ yìí ó ti ń lágbára bọ̀ torí wípé àwọn ẹlẹ́rìí ti ń rojọ́, wọ́n sì ti ń sọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan. Àmọ́ a fẹ́ sọ nǹkan kan tó máa dàbí wípé a wà lẹ́yìn ẹnìkan àbí a sí lẹ́yìn ẹnìkan. Àmọ́ a mọ̀ dájú wípé Ọlọ́run ọba òkè, ó máa fi ìka ènìyàn, ó máa fi ojú ẹ̀ hàn láìpẹ́, torí wípé Ọlọ́run ọba lọ́ba tí ń dá ẹjọ́, ó sì máa dá ẹjọ́ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àmọ́ òun ni ẹ̀ ń gbọ́ láti ibi tí wọ́n ti ń mú wá fún yín láti ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun. Tó bá tún di àárọ̀ ọ̀la, a tún máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ẹjọ́ yìí, torí wípé lágbára Ọlọ́run ọba, a gbọ́dọ̀ gba ààrẹ bọ̀. Àmọ́ ẹ jẹ́ ká tún fi ṣàdúrà wípé kí Ọlọ́run ọba kó bá wa dá Oríyọmí Hamzat padà, torí wípé Oríyọmí Hamzat kò ṣe bí kò ṣe kà, ire ló ń ṣe. Ó dìgbà.
Mr. Final.
Finally, finally. So I was saying hopefully tomorrow we'll meet him in court. Okay. As the case is or continues, and from his witnesses.
Tọ́ fún àwọn tó ń ṣẹlẹ̀ àkọ́bọ̀ wa, ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun náà ṣe wà níbi tá a ti ń ṣe ìpẹ̀jọ́ lórí ikú arákùnrin Timothy Adégòkè. Ọ̀kan lára àwọn lọ́ọ̀yà tó ń ṣojú tó ní òní, agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà, wọn wá sílé ẹjọ́ lónìí.
When he stood up to be on ground while you were on ground?
Well, that is the procedure when a counsel is addressing and any of the other counsel objects, stands up, you sit down to allow him express himself, after which you can stand up.
Did you feel good when the chief judge, Adepele Ojo, intervened to settle?
Yes, of course, of course. That's the duty of.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ìkànnì ABC News Yorùbá. Agbẹjọ́rò tá à ń bá sọ̀rọ̀ ní kò ń ṣe agbẹjọ́rò tó gbọ́ Yorùbá tó sì lè bá wa sọ̀rọ̀, nítorí pé agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà wọn sì ní ìkàlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún lónìí ni pé a rí àwọn ẹlẹ́rìí bíi mẹ́ta tó jẹ́ ọ̀kan lára àwọn afurasí tó wá jẹ́rìí ní ẹjọ́ lónìí. Ọ̀kan lára àwọn tó bá wá tó sọ fún ẹjọ́ òun ni orúkọ yẹn jẹ́ Adéníyì Adérọ̀gbà, tó sì jẹ́ mánéjà ilé ìtura Hilton Hotel. Ó jẹ́ kí ẹjọ́ mọ̀ pé òun kò mọ̀ nípa rìsíìtì tó ní wọ́n já níbẹ̀, ṣùgbọ́n ọmọ olóyè Ramon Adédọ̀yìn ní kóun tú àwọn òwe kọ̀ọ̀kan tó sì tún kọ. Bákan náà, ó sọ fún ẹjọ́ pé òun pẹ̀lú àwọn méjì mẹ́ta méjì mìíràn tí ó jẹ́ Oyètúnjí Kazeem àti Ramon Adédọ̀yìn láti gbé òkú Timothy Adédọ̀yìn Adégòkè, Timothy Adégòkè, kúrò ní ilé ìtura Hilton Hotel lọ sí Ede Road nílùú Ilé-Ifẹ̀. Bákan náà, ó jẹ́ kó ó fi yé ẹjọ́ pé nígbà tí òun wọnú yàrá, ó kọ sínú statement àwọn ọlọ́pàá pé ẹ̀jẹ̀ ń dà nímú rẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí máa fọ̀rọ̀ wá lẹ́nu wò ní ẹjọ́, ó ní àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n fi tipátipá mú òun láti sọ pé ẹ̀jẹ̀ dà nímú olóògbé Timothy Adégòkè, pé nǹkan tó dà nínú ẹ̀ tóun rí kò ń ṣe ẹ̀jẹ̀, pé agídí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe fi tipátipá mú òun lòun fi sọ bẹ́ẹ̀ nínú statement ọlọ́pàá tí wọ́n gbà lẹ́nu òun nípínlẹ̀ Ọ̀ṣun. Ní báyìí, adájọ́ Adépèlé tí wàá sún ìgbẹ́jọ́ báyìí sí àárọ̀ ọ̀la láti tẹ̀síwájú ní àárọ̀ ọ̀la. Lágbára Ọlọ́run, ní àárọ̀ ọ̀la á padà sílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun láti bá ibi tí ẹjọ́ náà tó bá dé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.